Ní ìlú Àìyẹ̀wò tí ń bẹ ní apá ìwọ̀-oòrùn ilẹ̀ wa, àwọn àgùnbánirọ̀ kan wá sìnrú ilẹ̀ baba wọn fún ọdún kan. Nínú àwọn àgùnbánirọ̀ yìí ni Dékúnlé àti Pọ́ọ̀lù jẹ́. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ arẹwà ọkùnrin, àmọ́ ẹwà Dékúnlé yọ ju ti Pọ́ọ̀lù lọ. Tọ́rọ́ ẹ̀kẹ́ rẹ̀ a máa dáni lọ́rùn, ó dúdú bíi kóróṣin, èdè Gẹ̀ẹ́sì ẹnu rẹ̀ sì ń lọ geere ju ti òyìnbó elédè gan lọ. Lẹ́yìn òṣùpá 2 tí wọ́n ti dé ìlú Àìyẹ̀wò, òkìkí Dékúnlé ti kan gbogbo omidan ìlú náà àti agbègbè rẹ̀ pé àgùnbánirọ̀ ọlọ́pọlọ pípé àti arẹwà ọkùnrin kan ti wà nílùú. Ẹ̀kọ́ Gẹ̀ẹ́sì ló sì ń kọ́ ní ilé-ìwé girama tí ń bẹ nínú ìlú náà. Ojoojúmọ́ ni a máa kó ẹ̀bùn lọlé, àwọn mìíràn á tiẹ̀ tún máa kó wá sínú ilé rẹ̀. Òun náà á sì máa bá wọn ṣeré, á máa bá wọn dọ̀wẹ̀ẹ́kẹ̀, gbogbo ènìyàn ló sì fẹ́ràn rẹ̀. Nítorí kò lẹ́wà nìkan, ó tún jẹ́ oníwà tútù bí àdàbà. A máa ṣe ẹ̀kọ́ òpin ọ̀sẹ̀ fún àwọn ọmọdé ìlú náà.